Please subscribe to Super D TV today by clicking on the subscribe button and don't forget to activate the bell notification button to get notified of our latest Yoruba movies, releases and updates. Thank you.
Èmi kàn ní kí n wá advice yín ni, because tẹ́nìtì bá ṣe Bọ́láńlé, àwa family ẹ̀ à ní dákẹ́ o. Bẹ́ẹ̀ ni.
Ẹ ti sọ̀rọ̀ yín tán.
Mi ì tí ì sọ tán, but mo dákẹ́ for now.
Ẹ kì í máa sọ fún yín. Ṣé ẹ rí ilé ayé yìí, gbogbo household oríṣiríṣi tó wà ń bẹ̀ náà ló ní oríṣiríṣi challenges tó face.
Of course.
Ọkọ àtìyàwó náà mọ ohun tó ń jọ ń pò pọ̀, tó ń jọ ń jẹ, tó ń jọ ń tira wọn kiri. Nígbà tí ọkọ tí ń wà láyé, ẹ máa rò pé bóyá o ò mọ̀ pé ẹ̀yin ní problems o. Ṣé mo yọjú wá advice yín rí? Àbẹ́nìkan rán èmi wá sọ́dọ̀ yín pé ẹ lọ bá mi sọ fún ìyá kìnní kan wípé òun àtọkọ ẹ o?
Ah, Babájídé ògọ̀.
Ọ̀dẹ̀ ni ẹ.
Àpọ́nlé díẹ̀ díẹ̀ lára mi. Mò ń pọ́n ẹ létorí pé ó jáná ni.
Kí ló ń ṣe ẹ ọ̀wọ̀ díẹ̀?
Ṣé mi jẹ́gbẹ́ ẹ ni? Èmi pẹ̀lú ẹ jẹ́gbẹ́ ni.
Wọ́n wọlé wá bá èmi.
Ẹ, Ta ni ẹ́?
Inú ilé mi. Wọ́n sọ pé ẹ family o pé kinní kan.
Jẹ́ kí n sọ fún ẹ, òótọ́ ni mo ti wá sọ fún ẹ, last one nìyí. Tó bá ṣe ọmọ yẹn léṣe àbí tí nǹkan kan bá ṣe ṣìṣe, wò ó, mo kàn ní kí n advice ẹni, gbogbo orúngbọ funfun yẹn òun ló máa fi roko ọba. Èmi wá wọ̀nà ẹni o, tí nǹkan kan bá ṣe ọmọbìnrin yẹn, à ní tèkẹ̀ láìkì pẹ̀lú ẹ̀. Adẹ̀ ń bẹ sọ́ńkọ̀rọ̀, à ń bẹ sọ́ ní gbangba. Ó Gidigba gidigba òṣìlẹ̀kùn jọ, gidigba gidigba òṣìlẹ̀kùn.
Ó dẹ̀ máa dẹ́kun ní máa wọlé. Tó bá sún ẹ wà wá má burú ẹ kúrò.
Màá wá má búrò mi, màá má búrò mi. Ó ń ṣẹ́jú ẹ, kò kí ń ṣe ẹjọ́ ẹ.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ lé mi.
Iṣu ọba ló ń fọwọ́ ọba kẹ́kọ̀ọ́ ni ó kò kí ń ṣẹ́jú ẹ. Kó dẹ̀ jẹ́ kí n sọ fún ẹ. Sórí gbogbo ọ̀rọ̀ tájọ sọ ń bì báyìí lẹ́nìí, òun ni mo ti record audio ẹ̀.
Tó bá wù ẹ́ kó lọ play ẹ̀ lórí tẹlifíṣọ̀n. Ní ọkàn mi o, inú ilé mi ló ti wá bá mi.
À ń sọ.
Ọ̀wọ̀ díẹ̀ díẹ̀.
Inú ilé ẹ kọ́, inú ilé àbúrò mi ni mo wá.
Mi ìjọpọ̀ ẹ o.
Ẹ wá, àtẹ̀sọ̀rọ̀ lọ àsọ̀rọ̀ bọ̀. Ó ní ọkọ àtìyàwó wọ́n máa ń ní kinní kan. Ọkọ tèmi ò gbé bánà tí gbogbo ayé máa rí, kò gbé sí mi lójú kí n máa gbé káàkiri. Kò sọ mí di billboard. Ọkọ mi ò sọ mí, ọkọ mi ò ever sọ mí di billboard rí. Ọkọ mi ò ever sọ mí di billboard rí. Aláìní tìjú. Oh, so it's a thing of pride fún ẹ wípé òun lu ìyàwó ẹ. Ó máa ná ọmọ yẹn, ọmọ yẹn á lo scarf, á lo scarf, á lo glasses. Kò sí bó ṣe máa kọjá lẹ́nu ìwà tí wọ́n ní mọ̀ yìí pé wọ́n ti lù pa àgbàyà.
What's that me jọ?
Well, you can't walk me out. Ilé àbúrò mi mo wà.
Ilé mi àti wọ́n